Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláǹgbá mo kí mo ṣàfihàn kí àwọn àfa àpàṣọ láti Èkó látòrí àfa Akọ́ládé, àfa Akọ́ládé àti àlùfáà Mọ̀súrù Ṣíṣe ọ̀gá dé. Gala Fuji Ṣé Fuji Gọ́sù Samari Adéyàlọ́run ọ̀gá everybody. Ọ̀ṣun Jìgìrì, thank you.
Tódà tódà ń bẹ lọ́dọ̀ mi, jẹ́ ń pé jáde ọ̀rẹ́ wa. Bóyá tí ẹ mọ̀ pé kóró lè ganu sí. Tó bá ganu sí, o ti bẹ́ẹ̀ dé mi nìyẹn. Ọ̀rọ̀ méjèèjì kájọ máa ṣe nǹkan rí.
Alhaji Abdulwasi Abdulfatai.
Wọ́n pè mí sí bẹ́ẹ̀ni o.
Olùgbàyè. Aláṣẹ Rí Entertainment, you are highly recognized, boss.
Ó lè bá mi bẹ̀yìn rárá.
Ọ̀gá wa dé Ṣéwù Fújì.
Ganu sí ganu wá.
Gọ́sù Samani.
Wọ́n pè mí sí bẹ́ẹ̀ni o.
Àlàáfíà Fújì.
Wọ́n bá pè mí sí àwọn.
Àlàáfíà Fújì.
Ó lè rí mi bẹ̀yìn rárá.
Àlàáfíà Fújì.
Ọmọ bá gbá tódà tódà ń bẹ lọ́dọ̀ mi, jẹ́ ń gbé jáde ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ sá.
Bóyá ò tiẹ̀ mọ̀ bóyá kó o lè ganu sí. Tó bá ganu sí, o ti bẹ́ẹ̀ gbé mi nìyẹn. Káwọn méjèèjì kájọ máa ṣe nǹkan rí.
Ọmọ ìyàwó.
Tá a bá ti ráwọn tó jẹ́ tiwa, Pàṣẹ Ajíbọ́lá. Irú gbogbo àdúgbò yìí ó Àlàbíà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kúnlẹ̀ Pàṣẹ àyẹ̀ ó máa rí wa o. Bá a bá ti ráwọn tó jẹ́ tiwa tó fọ́ àdénú. Àníwó bó ṣe jìnnà sí. A máa ro tiwọn ìfẹ́ tó ní sí wa Pàṣẹ wà. Àtàwọn tiwa tó ń bẹ ládùúgbò yẹn làbí Ajíbọ́lá. Ìpẹ́tù náà làbí ọlọ́pàá ọ̀. Yẹn lẹ́gbẹ̀ẹ́ tó súnmọ́ pẹ́kípẹ́kí ọ̀gá lábí. Ọlọ́pàá akẹ́bàjẹ́ lọ́ṣun State. Ọ̀ṣun State alábí. Àwọn síbí nítorí CSP, Chief Superintendent of Police Ọmọlọ́lá ní wọ́n pẹ̀ òní ọpẹ́ fá. Ọmọlọ́lá ló gbọ́ àdébí CSP, ọ̀gá ọlọ́pàá, Chief Superintendent of Police Ọmọlọ́lá ọ àyàpẹ́ fún àwọn ọ̀yà ìyàwó ọlọ́pàá, ọkọ police officer, ìbá ṣe ọ̀rẹ́ o, ẹ má kọlù wọn bá jọ aláàbíà. Ìyàwó ọlọ́pàá, ọkọ police officer, ẹ má kọlù wọn náà bá kalà bí omi lọ́wọ́. Ọmọ ìṣe Ọmọlọ́lá èmi yẹ tẹlẹgbọ́n lóko rárá mi, ó sì bàbá rẹ̀ àìṣe Dúrójàyé Titus oyè tóró Akànbí, bàbá olóyè pé ètò bá sọ àìṣe oyè tóró Àkànbí Dúrójàyé bẹ́ẹ̀ bá dọ̀rùn ẹ̀ sọ̀rọ̀ wa. Dúrójàyé Titus oyè tóró Àkànbí, gbogbo bí ẹ bá wọn Jíbọ́lá Pasuma, ọwọ́ tún náà wọn bá máa sọ Jíbọ́lá ní ajẹ́ iwájú tẹ́ dojú kọ Pasuma àti rẹpọdà Àti mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ fi sílẹ̀ kò ní bá àjẹ́ lágbára lọ. Ẹ̀sùn rẹ̀ kúnlẹ̀ àbákàrà bí ó máa mi. Àti pé bàbá rẹ̀, àti pé bàbá rẹ̀, àti pé bàbá rẹ̀ lè mọ̀. Àti pé bàbá rẹ̀,
Àti pé bàbá rere, àti pé, àti pé bàbá rere.
Ẹgbọ́n ojúlókọ́ erùpẹ̀ tó kó sí ní lójú. Ojúlókọ́ erùpẹ̀ tó kó sí ní lójú. Tó pẹ́ bóyá tọ́mọ tójú ti mú ti gbogbo ara kí ló padà bọ̀nà. Ọ̀ọ́dà ọ̀ọ́dà. Tójú ti mú ti gbogbo ara kí ló padà bọ̀nà. Erùpẹ̀ ní erùpẹ̀ olú ọ̀rọ̀ ò ṣe kọjú jẹjẹ ká ṣe ìjẹjẹ. Ọlọ́pàá àmọ́ ìyára bí ó kọ̀ǹpútà jí wá. Káńsù fún ìjà alábí o. Mọ̀lẹ́ fújì bàṣẹ. Ṣé mo orúkọ tó pè bí ojú wá? Ìpè tó nà pé bí o. Ó tù fún ọkùnrin àbákalà bí ó látọ́. Ó tutù ní jíjí wá. Bí èmi àwọn onífàṣọ, ìyẹn ní pé tó ògùn ògùn ní bàṣọ. Ó tutù fún ọ níbi ní wá. Ìwà sílá àbákalà bí ó ní pẹ̀tù. Ọmọlọ́lá CSP CSP Ọmọlọ́lá. CSP Ọmọlọ́lá àyàtọ̀ pẹ́fà ọmọ bàbá tó dé lọ́wọ́ pé lọ́jọ́ sí ọlọ́pàá Musa bàbá bàbá àìṣe dúró jáde Titus ètò kankan mi. Ọ̀rọ̀ ìjọba dúró jìnnà síra wọn ni. Yéèsì ẹni tí ò ní là. Bàbá ìjáyé bíi pé a ò ní kú wá. Yé hùwà bí ẹni ò ní lọ lọ́la. Ibà sí ọ̀rẹ́ ẹ̀ ká ṣe rárá. Ìwà tí a bá wù sílẹ̀ bá sílá. Láyà máa jẹ̀rán o lábàkàtà bá lọ́tọ̀ ọ̀pọ̀ bráìtọ̀ yàrá òbí ọkùnrin. Irú bàbá yìí, gbogbo àwọn tí gbójú, gbogbo àwọn tí gbójú bàṣọjú wá. Gbogbo ọ̀nà sọ pé o, àìṣí Titus, àìṣí Dúrójáyé, àìṣí Bàgọ́bí, àìṣí Bóyétò, pàṣẹ gbogbo tó péjọ. Gbogbo òlú lóyún yìí pé bàbá yìí bàbá dáadáa ni, pé bàbá yìí bàbá tó ń ṣe tọmọ ẹ̀ tó tún yé tọmọ náà ọmọ ní Àlàbí ojú wa. Àlàbí ẹsẹ̀ ẹ̀sán òróró. Bàbá dáadáa bàbá o, bàbá dáadáa bàbá o. Bàbá dáadáa bàbá o.
Bàbá dáadáa bàbá.
Wà á ti máa gbọ́. Ìwọ tó bá gbé ní ìlú yìí, àbí ìwọ tó bá jọmọ ìlú yìí, wà á ti máa gbọ́ dáadáa jí mọ́ à. Pé àìṣe dúró jáyé Titus. Wọ́n rẹ́ ọmọ wọn tán nípa wọn sí orí rẹ̀ dáadáa.
Gbogbo àwọn ọmọ wọn náà kàwé máa so. Bàbá tó rọ́mọ tọ́ni àìṣètò ọjà ayé Titus. Wọ́n tọ́mọ wọn dáadáa. Ajíbọ́lá wẹsẹ̀ láṣẹ CSP nínú àwọn ọmọ wọn. Dábàá ń kọ́ ẹ̀sùn rẹ̀ o. Iwájú náà dojúkọjú wa. Ibi dáadáa ni ọ. Ẹ̀yìn tó fi sílẹ̀ ìyá ti rí kúnlẹ̀ àbáka àgọ́lẹ̀ bàjẹ́. Tọ́lá àwọn ọmọ tí wọ́n tọ́ dáadáa ni wọ́n fi sílẹ̀ bí ogúnlógún. Ara wọn làwọn ṣiṣẹ́ fún. Eré àwa ṣe lónìí. Final burial. 24th of May. Ọjọ́ kẹrìnlélógún oṣù karùn-ún yá 2025. Ẹni àwọn ṣiṣẹ́ fún ojú wa èèyàn ní DPO ní màmá CSP Ọmọlọ́lá o. Àyàtọ̀ pẹ́ bá mi àṣírí ìyá wa. Ìyá lábí ara wa. Ọ̀pẹ́ ẹ̀kọ́ àláwọ̀ wa sí ọ̀pọ̀ yóò tó dé. Àwọn tó lù gbà ẹ̀. Ìyá tó lù gbà ẹ̀ díjẹ́ wá sí ìyọ̀gàn yẹn tó dé. Bàbá Rihanna, bàbá Tinubu. Aláṣẹ Ríálá. Irinṣẹ́ ta lò lọ́wọ́ yìí. Òun ló kó fún wa. Irinṣẹ́ rí àníbà tó ojú wa. Ṣẹ́ni pé mo ti sọ ti pẹ́. Pé gbangbangbangbangbangba. Kí ló dún ẹ̀? Irinṣẹ́ rí àní àwọn tí ganu sí lájẹ́ kéde ó ṣàtúnṣe.
Ẹ̀ Wọ́n náà lè wá láti kan fáwọn
Ẹ dákun ẹyin sókè kó lè kó
bàrẹ́tà.
Ó yá rí bó ṣe dún. Ó ṣàrí bó ṣe dún. Gbangbangbangba. Kí ló ń dún yẹn? Irinṣẹ́ rí àní àwọn tí ganu sí lájẹ́ kéde ẹ̀ máa yọ.
Wọ́n náà lè wá láti kan fáwọn ẹ̀dọ́gbọ̀n ẹ̀yìn sókè kó lè dúdú bàrẹ́tà lọ.
Lẹ́yìn ojúmọ́, gbogbo ìlú ló ń bì tìtì. Gbogbo ìpẹ́ tí màá sojú mọ́. Ìyẹn lọ sí state Alábíà. Gbogbo ìlú ló mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ yìí mọ́ lápẹ̀sọ́ pé pàṣẹ pọ̀ wá kọrin. A ò délẹ̀ yìí rí o. Làbáyà àkọ́kọ́. Màmá wa lẹ̀ ìrí làwọn kàrí ó bá sọ. Ẹ ṣe Ọmọlọ́lá. Ìlú táwọn ọmọ bá àwọn wà lè wà. Ìlú táwọn ọmọ jọ ẹ̀.
Àwọn èdè
Ọlọ́lá ìlú táwọn ọmọ bá.
Àwọn wà lè bẹ̀rẹ̀.
CSP ìlú táwọn ọmọ jọ ẹ̀.
Àwọn èdè
Ìpè tó táwọn ọmọ wá rí o. CSP Mọ́lọ́lá olóhùn àdé bẹ̀ o. Ìpè tó táwọn rí wá rí o. CSP Ọmọlọ́lá olóhùn àdé bẹ̀ o. Alágbára sẹ́yẹ́ sátìmọ̀ ní ẹ̀ná. Àbí ní àṣà
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.